Nígbà tó Olúwa sọ pé ọ sì dákẹ́, ò ní sọ nǹkan kan, èmi tí mo ṣèfù rẹ tó e lọ London tó lọ há sọ́hùn, nígbà mo ní ọmọ lọ lé, ọ mọ̀ pé corona ó doṣù kẹfà.
Ẹ̀dùn ṣé pé tíntínní lókùn kíkọ̀rọ̀ lọ́ọ́ mú yín mọ́?
Mo wà ní London ní 19.
On the 19.
Bẹ́ẹ̀ ni, of February 19, gbogbo rẹ̀ mo fẹ́ dúró de March 10.
Ọlọ́run yọ yín.
Lolúwa wá ní no, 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 máa lọ lé.
London ọba hù lórí yín.
Ìbáhù lórí mi, ṣùgbọ́n báyìí lolúwa wí.
Ó ó.
Kò dojú tì mí rí.
Wọ́n á ní so bí Ọlọ́run ìyá Bọ́lá rẹ̀ ntọ́lọ́run bá ti wí fún un.
Ló bá ti wí ni.
Bọ́bá ní mọ̀sùnlé lálẹ́ yìí ń lórí òkè nu.
Mò ń lọ orí òkè ni o.
Bá kórí òkè Àkúrẹ́ ni ń lọnu.
Mò ń lọ ní o, ìbá ṣe tó dọ̀ wá o.
Ẹ wá change ticket yín, ẹ wá ń bọ̀ wá sí Nàìjíríà.
Mo change ticket mi, mo sọ fún ẹni tó ní ticket, mo ní bá ń kọ 19, Olúwa ní mi gbọ́dọ̀ ju 19 síbí o. Mo dẹ̀ dé.
Ó ó.
Ẹ̀hẹ́n, ńgbà ẹni yẹn ní yes ma, yes ma, ó tètè rọra owó ticket, owó hòtẹ́ẹ̀lì, everything. Mo ní bẹ́ẹ̀ bá ní san, màá san, àmọ́ Olúwa sọ pé má lò the third week tán níbí o.
Ah, Ọlọ́run kọ sí yín bẹ́ẹ̀.
Ó sọ bẹ́ẹ̀, kò sì sọ ìdí. Èmi sì ti mọ̀ pé nǹkan kan ló fẹ́ ṣẹlẹ̀. So àwọn tí mo fi sílẹ̀ ní London ní date yẹn, mo sì pè wọ́n lánàá, wọn kúrò ń bẹ̀.
Kábíyèsí Olódùmarè. Ìyá Bọ́lá rẹ, ẹ̀yin àti bàbá Ọbádàrẹ, ẹ kóra yín jẹ púpọ̀, kí ló fà á?
Ẹ torí pé bàbá tèmi ni bàbá tí ó ẹ mọ̀ pé àwọn CAC, àwọn arúgbó CAC tó máa ti rí ẹ̀bùn kan lára èèyàn, wọ́n mú ọmọ yẹn, kò dẹ̀ rí bẹ́ẹ̀ mọ́ lọ títí, ṣùgbọ́n wọ́n mú ọmọ yẹn, wọ́n á máa mú kiri. Bàbá mi Ọbádàrẹ, wọ́n máa mú mi kiri ni. Ẹ rí 1979 ní Ṣàngó Ọbádàrẹ, bí Bọ́lá rẹ̀ ò bá ti kọrin, bàbá ò bọ́ sórí stage. Bẹ́ẹ̀ ni, ẹgbẹ́ gbà tí wọ́n dẹ̀ ń pọ́n mi léta ní bí bàbá ńlá mi.
Tẹ̀yìn àti Ayọ̀ Babalọ́lá ṣe á jẹ́ níjọ́ tí wọ́n fẹ́ gbẹ́sẹ̀ lówó yíróòmù, ìjọ yẹn mọ̀ pé kíní gbàjá tẹ̀ fi kọ́rùn gbàjá yẹn tójú lásán ní Róòmù lájọ wà ní Italy, ìyá bá dé gbàjá, Ọlọ́run Ayọ̀ Babalọ́lá, gbowó mi fún mi o, gbowó mi fún mi.
Ọlọ́run Ayọ̀ Babalọ́lá, gbowó mi lọ́wọ́ òyìnbó.
Ah, kábíyèsí.
Ó dà ti gbowó, ti kó sínú kinní, ó lóun ti fún mi ní owó. Mo ní, "Ah, mo kówó fún ẹ o."
Ìyá yìí ló tún bá èèbó bẹ̀bẹ̀, wọn ò bá sáàkì ẹ̀ńjọ́ náà.
Èèbó, ọ̀gá èèbó.
Ọ̀gá ẹ̀ wá sọ̀kalẹ̀.
Ọ̀gá èèbó dẹ̀ rí pé Ọ ti fún ọ lówó, èsì tí fún lówó Lọ́ba sọ rẹ̀ nù fídíò, lọ́ba kówó mi fún mi.
ó ní olè ní ọ, ìyá ẹ̀ ti fún ọ lówó. Ọba sọ rẹ̀ nù fídíò.
Ẹ bọ́lọ́run Babalọ́lá yẹn ni wọ́n fi mí ṣàkóso fún. Àwọn arúgbó yẹn dẹ̀ ní táwọn bá lọ ò, tí mo bá ti pe orúkọ Ọlọ́run wọn, àwọn á dáhùn anywhere.
Àwọn tẹ́ ẹ jọ fẹ́ lọ Jerusalem, ọ̀sẹ̀ tí ń bọ̀ lẹ́wàá sọ ẹ á lè sọ báyìí torí ọjọ́ ti lọ.
Ẹ á sọ Ṣùgbọ́n à ń lọ lọ́dún yìí.
Ẹ ṣáàjọ́ dọ̀sẹ̀ tí ń bọ̀. Ọ̀rọ̀ gbogbo dọ̀sẹ̀ tí ń bọ̀.
Lágbára Ọlọ́run. Orin coronavirus lọ́ra ti anywhere.
Ẹ jù ú sí, ẹ má polówó, ẹ má polówó, ẹ bẹ́ẹ̀ bá polówó, àwọn Lágẹ̀lú ò mú yín lẹ̀ tí wọ́n gbowó lọ yín.
Bá jù ú sí. Bàbá mi ṣìfù adáríjì mi.
Ọ̀dà ọ̀yà, ẹ jù ú sí.
Yóò ṣubú lù wá. Bẹ́ẹ̀ ni àrùn karùn yóò súnmọ́ ilé wa. Olúwa wí for this time.
Ẹ jára yín, ẹ sólẹ̀.
Èmi tiẹ̀ ti kọ́kọ́ gbalẹ̀ ná, ṣùgbọ́n àwọn ọmọ mi náà, èmi náà gbọ́dọ̀ kọ́ wọn ní tactics tí wọ́n gbọ́dọ̀ lò láti kíni, láti fi gba dádì kúrò lọ́wọ́ nǹkan tí wọ́n ń pè ní landlord palava lóṣù 20 lọ́dún 2020 yìí, torí lóṣù yìí ẹ gbọ́dọ̀ jápa ni kúrò nílé mìrẹ́ǹtì.
Mọ àdààmú.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀tán ṣúgà já.
Ńlá fẹ́ kó àwọn dádì àti mọ́mì wa láàárọ̀ ìpè kìíní bẹ́ẹ̀ sì gbọ́dọ̀ mú dádì àti mọ́mì, bẹ́ẹ̀ sì gbọ́dọ̀ mú àwọn ọmọ yín náà pé kán wá ara lẹ̀ wípé àkókò ti tó láti sún síwájú, torí bí yàn bá dúró lójú kan, ìwọ̀sí yóò bá yàn lé mìrẹ́ǹtì.
Ẹ̀ sọ́lẹ̀.
Ṣé rí lóṣù June yẹ́ rí pé ọ̀rọ̀ mẹ́rin ní bẹ nínú ọ̀rọ̀ June. Èmi sì ti ń sọ fáwọn èèyàn pé ṣé rí wá fi èdè Yorùbá pé ní tó túmọ̀ sí ni pé kẹ́ ẹ jù ú nù. Kí la wá fẹ́ jùnú? Kọ́kọ́rọ́ lè mẹ́rẹ́ǹtì tí kíátìkàtì gbélé yín lọ́wọ́ ọ̀hún tẹ́ ẹ ti rò pé ẹ ti débi ẹ dúró, ẹ gbọ́dọ̀ jùnú o, torí pé kí ni, ẹ gbọ́dọ̀ máa kó mọ́ra, ẹ jùnú sí gbó. Yàtọ̀ sí yàn sẹ́rẹ́, àwọn ọmọ aláre jẹ, àwọn ọmọ kan náà lè rè yàn jẹ bí eku lẹ́lòmíì, bó bá rè yàn jẹ ẹ̀ nímọ̀ yóò tún máa fàtẹ́gùn sí ẹ̀ nímọ̀ kó ti rè yín jẹ tán, kò sì ní jẹ́ kíyàn tètè kọ́lé. Nílé iṣẹ́ Design Bricks Homes and Properties la fi ń pariwo rẹ̀ pé ẹ ṣe wá ju kọ́kọ́rọ́ lè mẹ́rẹ́ǹtì nù, torí pé nǹkan tá à ń pè ní room gangan, ìyẹn ROOM yẹn gangan, tá a bá fèdè Yorùbá pé n tí ń pè ní pé Mọ́ wọ́n fẹ́ rún yín bí ẹmọ́ bì kan ni wọ́n fẹ́ ka yín mọ́ kọ́nà ẹ̀ tí a fẹ́ kàn ka yín mọ́ kọ́nà. Ń dùn wá nílé iṣẹ́ Design Bricks Homes and Property pé wọ́n ń ká wọn kan mọ́ kọ́nà ilé mìrẹ́ǹtì. Àwa sì fẹ́ kán kúrò nínú kọ́nà ilé mìrẹ́ǹtì, kí wọ́n gba kọ́kọ́rọ́ ilé tiẹ̀ gangan, kí ẹ ṣe kọ́kọ́rọ́ room kan, torí tá a bá wo ohun tí room gangan túmọ̀ sí, ní tó dúró fún ni pé ronú ó yá ni ó lè mọ́ gbé bẹ́ẹ̀ títí. Mọ́mí, ibi tẹ́ ń gbé lọ́wọ́ ọ̀hún tí ẹ ti rò pé ẹ ti dé bí ẹ dúró, ẹ̀yin ẹ kàn yá ni, ẹ lè mọ gbé bẹ́ẹ̀ títí. Ẹ̀yin náà ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò láti di landlord pẹ̀lú iléeṣẹ́ Design Bricks Homes and Properties, kẹ́ẹ̀dẹ̀ kọ́lé tiyín náà pẹ̀lẹ́gbẹ̀rún 10 náírà, kẹ́ẹ̀ bẹ̀rẹ̀ ìrìn àjò láti di landlord, torí landlord yín gbádùn yín ṣe fàkíyà.
Ṣé 10,000 ṣe é kọ́lé ni?
10,000 ṣe kọ́lé o.
Bóò ni ó ṣe
Ẹ mọ́ tẹ̀ lọ́rọ̀ Davido pé 30 billion for naira for the account. Yóò bí yàn bá dúró de ₦30 billion, ó lè mọ́ rí ₦1 million. Ṣùgbọ́n díẹ̀ díẹ̀ tó rárá ń rìn, wọ́n tún jẹ́ gbà mọ́ ọ lọ́wọ́ ńlá fi sọ pé àwọn ọmọ ẹlẹ́sẹ̀ sòsòsò ẹ̀dẹ̀yìn lẹ́yìn wọn.
Ẹ̀yin ẹlẹ́sẹ̀ sòósòòsò.
Bẹ́ẹ̀ ni, àwọn aláre jẹ́ sì pé ó tún pín sọ́nà méjì. Àwọn obìnrin kan rè yàn jẹ, àwọn ọ̀rẹ́ èèyàn kan náà sì mọ́ rè yàn jẹ. Àwọn tó sọ pé kẹ́ ẹ mọ́ gégò, kẹ́ ẹ mọ́ bẹ́gò, tí wọ́n sọ advice pé ọmọ mi ò wá lọ kọ́lé, bọ̀dá mi ò wá lọ kọ́lé, wọn nífẹ̀ẹ́ èèyàn. Ṣùgbọ́n iléeṣẹ́ Design Bricks Homes and Properties, gbogbo èèyàn pátápátá ńlá nífẹ̀ẹ́ ńlá fi mọ́ ń sọ gbogbo gbà pé ẹ̀yin náà ṣe gbìyànjú kẹ́ ẹ jápa kúrò nílé mẹ́rin tí kẹ́ ẹ wá kọ́lé tiyín, àgàgà pẹ̀lú celebration 2020 tí ń lọ báyìí níléeṣẹ́ Design Bricks Homes and Properties. Tẹ́ máa gbọ́ pé Jésù kórè dà sílẹ̀ àhẹ́, Design Bricks Homes and Properties náà, àwa náà ti kórè dà sílẹ̀, ẹ sì gbọ́dọ̀ he ní lọ́dún 2020 yìí, àgàgà pẹ̀lú celebration 2020 yìí tó jẹ́ wípé ẹ mọ̀ gba 100 búlọ̀kù bẹ́ẹ̀ bá ṣe ń bá wa ara lẹ̀.
100 blocks.
Bẹ́ẹ̀ ni.
Ṣé 100 blocks lẹ́yìn náà gbà ń bíi ti Bùràtúndé?
Ah, èmi náà ti gba yún o.
Ọ̀tán.
Òun náà ni mo fi ń sọ fáwọn mọ́mí náà pé káwọn náà mú àwọn àdá wọn dáadáa, kán lè ṣe foundation pẹ̀lú 100 blocks.
Mọ Àdá mú.
Mọ àdá Mú. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin náà gbọ́dọ̀ mọ bẹ́ẹ̀ ṣe mú àdá ńlá àárọ̀ ìtẹ́ mọ̀ pé Mariam, tẹ́ mọ̀ pé Ọpẹ́yẹmí, wípé kí wọ́n wá ra lẹ̀ nílé iṣẹ́ Design Bricks Homes and Properties.
Bùràtúndé, Mo dáràn.
Dandan lásọ̀ búra.
Lójú yín.
Bẹ́ẹ̀ ni, wọ́n gbọ́dọ̀ ra lẹ̀ ni.
Mọ
Àdámú. Ẹ gbọ́dọ̀ mọ bẹ́ẹ̀ ṣe mú àwọn daddy wá sílé iṣẹ́ Design Bricks Homes and Properties.
Mo dúpẹ́ ẹlẹ́dàá mi, mo já.
Dandan ni kẹ́ ẹ wá ra lẹ̀, torí pé kí ni ilé kíkọ́ ó ṣàgbà àṣírí bíbò. Báyìí sì rèé, estate márùn-ún ńlá ní lọ́wọ́ nílé iṣẹ́ Design Bricks Homes and Properties.
Ẹ máa ròyìn estate tẹ́ ẹ ní.
Yàtọ̀ sí VIP Gardens tá a tún ní, ṣùgbọ́n kí n tiẹ̀ tó tún wá dárúkọ rẹ̀, jẹ́ kí n kọ́kọ́ fún àwọn aráalé lọ́kàn balẹ̀ pé èmi mọ̀ sọ pé bẹ́ẹ̀ bá bá wa ara lẹ̀, ìfọkànbalẹ̀ ńlẹ́ra yàtọ̀ sówó lẹ̀ tẹ́ ẹ san. Ẹ mọ̀ gbáyùn ni bí ẹ mọ̀ gbáyùn tí wọ́n pé bí ṣúgà náà bá ń tó bí ẹ̀rà náà bá ń lọ́mọ ṣúgà yọ mọ̀ gbáyùn ni. Ẹ̀yin náà ẹ mọ̀ gbáyùn ni bẹ́ẹ̀ bá ti bá iléeṣẹ́ Design Bricks Homes and Properties, bẹ́ẹ̀ bá ti bá wa dòwò pọ̀, ẹ ní màá la pé ọmọ onílẹ̀ kan sẹ́rẹ́ lomi àyà rẹ̀ ó sì mọ̀ já lórí ilẹ̀, wọ́n bá juwọ́ sí látọ̀ kan báyìí lórí ilẹ̀ rẹ̀, àdá ni ó pè. Ẹlòmíì kò sí àdá tí ò tí ì dámọ̀, ó mà dá láàmú, ó mà dá tẹ́rẹ́, torí pé kí ni àwọn ọmọ onílẹ̀ wọn ti fi hàn án, wọ́n ti fa ayé hàn. Bricklayer míì tán pè wá sórí site gan pé kó wá ṣiṣẹ́, ohun ojú mi rí ẹnu kò lè sọ ni olórin tí ń kọ kí wọ́n ti fẹ́ nà pàtó. Ńlá fi sọ pé ẹ̀yin náà ṣe wá já pakẹ́ mọ́kọ̀ lọ́dún 2020, ẹ rárá rálẹ̀ síbi ìfọ̀kànbalẹ̀, ibi ìsinmi tẹ́ pé bẹ́ẹ̀ bá fẹ́
Ìwọ ọmọ yìí. Àwọn abónìfọ̀kànbalẹ̀ wà lórí ilẹ̀ yín márààrún.
Lórí rẹ̀ wa márààrún pátápátá ní ìfọ̀kànbalẹ̀ wà o. Ìyẹn ò sì tún wá kọ́.
Ọ̀yá máa kà á.
VIP Gardens tá tó ti wá launch sí ẹ̀yìn ITA, èyí tí à ń tà ní ₦2 million, tẹ́ ẹ̀ mọ̀ gba red copy bẹ́ẹ̀ bá ṣe ń sanwó lẹ́yìn.
Àwọn aráàlú èbó ọ̀jẹ̀ ń gbádùn lórí ilẹ̀ TITA yẹn.
Kán tiẹ̀ wá rà ní wìtìwìtì.
Wọ́n náà fẹ́ báwọn èbó gbé.
Kán wá báwọn èèbó gbé o, kẹ́ ẹ sún kúò lára àwọn ìyá sílíkà ṣe tí a jẹun láàárọ̀ yìí o. Kẹjọ mọ́ gbóòórùn ọbẹ̀ ara yín lè mìrẹ́ǹtì. Ẹ gbọ́dọ̀ gbóòórùn ọbẹ̀ ara yín nìkan, kẹ́ ẹ ṣe pé kẹ́ ẹ mọ́ gbóòórùn ẹ̀fọ́ lọ́tọ̀, kẹ́ ẹ mọ́ gbóòórùn ẹ̀gúsí lápá kan. Ẹ wá wá sí Royal Gardens Estate tó wà ní Ajibode Extension tí iléeṣẹ́ Design Bricks Homes and Properties tá a ti náwó sí dáadáa, èyí tó wà lọ́nà ojú irin o, tá à ń tà ní ₦480,000. Bákan náà kẹrẹ ní Royal View Estate wa ní Mọ́níyà ní Mẹ́lẹ̀ táwa ń pè ní Mẹ́lẹ̀ Town, bẹ́ẹ̀ bá débẹ̀ náà, ₦380,000 là ń tà á, ṣùgbọ́n ẹ̀dínwó tún ti wà ń bẹ̀ pẹ̀lú celebration 2020 tó ń lọ nílé iṣẹ́ Design Bricks Homes.
Èwo ní celebration 2020?
A celebration 2020 ńlá fi ń kí ọ̀gá iléeṣẹ́ Design Bricks Homes and Properties gangan wípé wọ́n kú ọjọ́ òbí, torí oṣù yìí ni wọ́n bí aláṣẹ àtọ̀darí iléeṣẹ́ wa.
Kábíyèsí.
Ńlá fi ń fi ìfẹ́ hàn sáwọn aráàlú pẹ̀lú ẹ̀dínwó àti 100 blọ́ọ̀kù tá a ti gbé lẹ̀, tá a ti ṣe, tá a ti pe amọ̀ rẹ̀ sílẹ̀ fún wọn. Yàtọ̀ sí yùsìrè tó wà ní Àkóbọ̀ náà ní Ọlọ́ńdá, ₦380,000 là ń tà á, ṣùgbọ́n ẹ̀dínwó yìí náà wà lórí ìyọ̀n náà. Bákan náà kẹrẹ ní Royal Land Estate ní báǹkì Olódó ńbẹ̀ náà, 480 lanta plot kan wà.
Ṣé wá rí 50 Estate wa, wọ́n wà ní Olúyọ̀lé Extension, èyí tí à ń tà ní ₦700,000. Ṣùgbọ́n ẹ má gbàgbé pé lórí Royal View Estate wa tó wà ní Mọ́níyà àti Àkóbọ̀, ẹ̀dínwó ń bẹ lórí rẹ̀ o. VIP Gardens wa tẹ́lá sí launch yìí, ẹ̀yin náà gbọ́dọ̀ gbẹnu sí i ni. Ẹ sẹ́ rí gbèsè eléyìí sọ̀rọ̀ àtẹnu ẹ̀ sàtẹnu o, ẹ fẹ́ jápa kúrò lè mẹ́rẹ̀ǹtì ní kẹ́jú kọ́kọ́rọ́ lé landlord yín sílẹ̀, kẹ́ ẹ wá gbẹnu sí VIP Gardens wa èyí tó wà ní ẹ̀yìn IT, tá ti ṣe kí ni, tá ti ṣètò ńlẹ̀ fún yín fún ìfọ̀kànbalẹ̀ yín náà sì ni. Ẹ̀yin ẹ wá fẹ́ máa pè wá lóòrọ̀ yìí, ẹ tiẹ̀ wá máa pè Mariam sí 081
081.
06.
06.
25.
25.
47.
47.
93.
93.
081.
081.
06.
06.
25.
25.
47.
47.
93.
93.
Tàbí kẹ́ ẹ pè Ọpẹ́yẹmí sí 070.
070.
36.
36.
88.
8.
88.
88.
81.
81.
35.
35.
070.
070.
36.
36.
88.
88.
81.
81.
35. Daddy àti mummy, bí mo ṣe kọ yín láàárọ̀ pé kí ni ẹ mọ bẹ́ẹ̀ sì mọ àwọn daddy àtàwọn ọmọ yín, ẹ̀yin ní màdámù o, àwọn làdá o, bẹ́ẹ̀ bá sì mú wọn, wọn ní wá. Ẹ̀yà mọ ẹ mọ mú wọn bọ̀ kẹ́ ẹ mọ pé Mariam àtọ̀pẹ́.
Wọ́n ní kíákíá mọ́sámọ́sá báyìí nílẹ̀ tá a bá rà láti ọwọ́ Mariam ní mọ̀ yá sílé iṣẹ́ yín, ṣé lóòótọ́ ni?
Ọ̀yá pa ṣe ra àwọn ọmọ ń ṣiṣẹ́.
Ń gba commission gbogbo àwọn aráàlú èbó 10 tí mo fún ń gba commission rẹ̀.
Ṣé mọ̀ pé bí èèyàn bá fẹ́ sisi owó, òun náà gbọ́dọ̀ èèyàn tí èèyàn bá sisi owó yóò jèrè owó.
Béèyàn bá ti fa customer lé lọ́tán báyìí, wọn à ní pé èèyàn mọ́ Mariam abámọ́ ojú kínní kan mọ oníṣọ̀ báyìí, kò ní pòńtọ̀ mọ́ Mariam ni wọ́n máa pè.
Ṣe ra àwọn ọmọ tí ẹ̀ ń ṣiṣẹ́ takuntakun torí pé kí ni wọ́n fẹ́, àwọn náà fẹ́ káwọn èèyàn kọ́lé ni wọ́n ti kí sínú vision wa.
Ẹ pe nọ́mbà wọn lẹ́ẹ̀kan sí i.
Ẹ máa pe Mariam lẹ́ẹ̀kan sí 08106254793, tàbí kẹ́ pé Ọpẹ́yẹmí sí 07036888135. Bí ẹ bá ti ń pè wọ́n, ẹ̀yin náà ti mọ̀ pé ẹ ti di landlord ara yín.
Àwọn aráàlú èbó ní ó tún máa bá wọn mójútó lé àwọn gbogbo tí bá ń lọ tí bá ń bọ̀ ní ọmọ pè wọ́n.
Dáadáa, sẹ́rí bí yàn bá ralẹ̀ sí iléeṣẹ́ Design Bricks Homes and Properties, bó o gbàgbé ẹ̀fọ́dún kan ò ní ìdí kó sójà lẹ́yìn bó bá ń bọ̀, torí land document ẹ ti ń dúró dì ọ́.
Ó ti tán.
Ẹlòmíì ó ṣẹ̀ṣẹ̀ mọ kó sójà lẹ́yìn pé ah, ibi tí mo ti ralẹ̀ tí mo ti gbàgbé tí wọ́n ní bá gbalẹ̀ lọ́wọ́ mi. Ṣùgbọ́n bá yẹ pé Mariam àtọ́pẹ́ lẹ pé ah, sẹ́rí ẹ mọ̀ sẹ́mi mú.
Adúpẹ́, adúpẹ́ pẹ́ òkun, ó dijọ́ 8 kó o tó padà wáyìn. Ẹ jẹ́ kí àwọn tó ní ìpele tó kù yìí kí wọ́n wọlé. Ẹ̀kọ́ iléeṣẹ́ ẹ̀mí wọ̀nyí ẹni ń ṣe àwọn oògùn bílẹ̀ láwọn oògùn tó ṣe é fọkàn tán tó sì ṣe é fọ́ gbẹ̀yà rẹ̀.
Tàlùjọ tẹ̀sán. Tí ó yẹ ìyá.
Ẹ̀mí one, ẹ máa káàbọ̀ sórí ètò yìí o.
Gbogbo etí tó ń gbọ́ mi nílé, àjíǹde ara máa jẹ́ o. Èmi ọmọ yín náà sì ni o, Joy Olútósìn Adéjàre, Adékúnlé Adéjàre, olùdásílẹ̀ àtolùdarí iléeṣẹ́ Ẹ̀mí One Naturalist Care Limited. Mi mò ń kí yín o pé àjíǹde ara máa jẹ́ o.
Wọ́n ní Ẹ̀mí Ọlá Naturalist Care lẹ̀ ń jẹ́ tẹ́lẹ̀.
Iléeṣẹ́ bàbá mi nìyẹn.
Ó, bàbá ọ̀tọ̀, ọmọ ọ̀tọ̀.
Bẹ́ẹ̀ ni, iléeṣẹ́ bàbá mi.
Níbo lẹ́yìn tí a gbàgbára tẹ́ ẹ ti lọ rèé kó gbogbo orinṣẹ́ ìgbàlódé wọ̀lú?
Ah, ṣe é mọ̀ pé gbogbo tí ọba ti ń ṣe, èèyàn gbọ́dọ̀ fi ìmọ̀ ìjìnlẹ̀ kó fi kún un. Eléyìí tèmi ń ṣe lọ́wọ́lọ́wọ́ ní ìsìn táwọn ọmọ tèmi náà ó tún gbé jáde, yóò tún kọjá bẹ́ẹ̀. Ẹ bí ó ṣe yẹ kó ṣe rí nìyẹn. Ohun tí bàbá wa ṣe, èmi náà improve lé lórí. Mo mọ̀ pé àwọn ọmọ tèmi náà tún máa improve lé nǹkan tèmi náà ṣe lórí.
Ẹ ra odidi ilẹ̀ éka kan, ẹ kọ́ lè ṣẹ́ sí i lórí rẹ̀rẹ̀rẹ̀rẹ̀rẹ̀. Àwa fẹ́ wọlé iṣẹ́ yín, ẹni Ẹ lè bọ́ bàtà wọlé.
Ẹ wọ bàtà.
Ṣé òfin tíjọba fún yín nù ni àbí?
Òfin tiwa ní àbá gan ní standard tiwa.
Ẹni standard.
Bẹ́ẹ̀ ni, torí pé oògùn táwa gan lò
Kí ni bàtà ní ṣe? Ṣé kò ní jóògùn ọjẹ́ ni?
Tẹ́ ẹ bá ti fẹsẹ̀ tẹ gbé ewúrẹ́, tẹ́ fi kó ìgbẹ́ adìyẹ, tẹ́ wá wọ̀ wọnú factory wa, àwọn tó ń ṣiṣẹ́ wa, àwọn náà wọ́n máa kọjá, wọ́n máa tẹ̀ ẹ́, wọ́n máa gbé lọ sídìí iṣẹ́ tí wọ́n ń ṣe. Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Mo rí irinṣẹ́ kan, ó gùn lọ ránranranranran, ibì kan ń horu yè, bọ́bá débì kan yóò di bí àìsí búlọ̀kù.
Bọ́ìlà ló ń horu yè.
Bọ́bá débì kan yóò dà bí àìsí búlọ̀kù, bọ́bá débì kan ń yọ sínínínní, bọ́bá débì kan ń kó àwọn nǹkan kan papọ̀. Kí ló kọ irinṣẹ́ òun?
Ẹ ṣe rí oríṣi bíi mẹ́ta lẹ ti kó pọ̀ yẹn.
Ẹ ti jọ rẹ̀ papọ̀.
Láti bọ́ìlà lọ sí holding tank, lọ sí fílà lẹ́júwe yẹn, irinṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ ní. Ṣé lórí àgbo yìí náà?
Bẹ́ẹ̀ni.
Làgbo náà lẹ wá kó.
Àgbo ni o, torí pé a gbọ́dọ̀ ní standard tó lọ, tó jẹ́ pé anywhere tẹ́ bá gbé wọ̀, ó gbọ́dọ̀ bá standard gbogbo àgbáyé. Kì í sọ̀rọ̀ pé we are looking beyond the African market.
We are looking beyond Nigeria market. Kì í ṣe pé ọjà tá fẹ́ tà sí Nàìjíríà nìkan, ọjà tó bá wọ Kótónú, tó bá wọ all other African countries ni. Àwọn èèyàn ti ń pè mí láti ìlú òyìnbó tó fẹ́ ṣe alágbàtà wa tó máa lọ sílùú òyìnbó ni. Nítorí náà, a gbọ́dọ̀ ní standard tó.
Nígbà ẹ fẹ́ bẹ̀rẹ̀ polówó, mo ní èmi ẹ̀ sábà polówó àwọn oògùn ìbílẹ̀ o, mo nítorí ẹ kò dá mi lójú. Ẹ wá kó páálí méjì fún mi, ẹ ní kí n hà fáwọn èèyàn tí wọ́n bá ti complain lórí ẹ̀ pé ò ṣiṣẹ́.
N tó bá ti gbẹ tí ògùn èèyàn bá dáyàn lójú, èèyàn máa fi ń darí Nǹkan tíbi tí ń lò tipẹ́, táwọn ọmọ mi ń lò, tá ti fi ń lò, tá ti ń prescribe ní clinic wa fún ọdún tí kì í ṣe ọdún 10 ni.
Kí ló fún yín confidence yẹn? Ṣé
Ògùn tá ti àyẹ̀wò oríṣiríṣi ló ti lọ lórí ẹ̀.
Ọmọ ẹ̀kẹ́ lè lo oògùn yẹn lẹ́nu
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ni, torí náà ìfọkànbalẹ̀ ni. Èmi máa ń fún yàn, máa ní ó yá, ẹ lọ lò ó, ẹ wò bó ṣe rí. Àwọn èèyàn dẹ̀ ń pè mí, wọ́n ń fún mi ládùúrà ni. Láàárọ̀ ẹnìkan ti pè mí, ó ti ṣàdúrà fún mi lórí product náà ni.
Lórí product.
Bẹ́ẹ̀ ni, lóríṣiríṣi text messages wọlé, wọ́n tẹ̀ wá ń bẹ̀ wá, wọ́n ní kájọ ká má reduce efficacy ẹ̀, wípé iṣẹ́ yẹn pé ó confirm.
Ọ̀dà standard oògùn tẹ̀ ń polówó yìí, sóò ní ọba oògùn nílé iṣẹ́ yín ni, sóò ní number one?
Oríṣiríṣi oògùn la ní, ṣùgbọ́n àmẹ́yẹ bọ̀ lápò ni. Àkọ́kọ́ kó Veneton cleanser jáde báyìí, òun la kọ́kọ́ kó jáde, tako òrùn ló wà lójú àjọ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Veneton cleanser yẹn.
Veneton cleanser ni.
Ó sì
Agbanugbọ́de fọ gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ fọ eré ara ni.
Ọbẹ̀ gbá gbogbo oògùn tí ń bẹ nílé iṣẹ́ yín wọlé. Olọ́nà yẹ báyìí, olọ́nà yẹ báyìí.
Ó nà yẹ báyìí, òun ló ń lo dáúlà lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́.
Ọ̀tán, ṣúgà já mọ́ lọ, ṣúgà já mọ́ lọ.
Ẹni kó máa bọ̀ nílé o, àbí kó fowó ọkọ̀ ránṣẹ́. Òtútù ipò ojú o, awuyewuye lóru lóru, kí ló fẹ́ faru eléyẹn? Ìfẹ́ ò sí nílé ń gbóná.
Bá a bá bí ni, ọdún mélòó lẹ fi ṣèwádìí ìjìnlẹ̀ lórí Veneton cleanser?
Ó pẹ́ o, ó pẹ́ o.
Ẹni bàbá yín ti ń ṣe é tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó kọ́ wo ní jẹ́ngbà náà?
Venestin.
Venestin.
Bẹ́ẹ̀ni.
Ọwọ́ adi Veneton báyìí.
Product tèmi ní Veneton. Àwọn péré àwọn àbúrò mi náà sì ń ṣe Venestin dọ́là.
Ẹ́?
Bẹ́ẹ̀ni, ogun di ajẹ́bí gbogbo wa ni gbogbo wa. Ṣẹ́ẹ̀rì ó kọjá pé kéèyàn máa dánnu, ẹ lọ rà á, ó ti wà ní chemist káàkiri.
Ọdún mélòó ń bàbá yín fi jẹ́ oníṣègùn bílẹ̀ kí ó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní produce àwọn oògùn?
Àwọn oògùn ẹ, ńgbà tí NAFDAC bẹ̀rẹ̀, tí wọ́n bẹ̀rẹ̀ àwọn iṣẹ́ lórí ọ̀rọ̀ oògùn ìbílẹ̀, àwa la wà ní àkọ́kọ́ lára àwọn olóògùn ìbílẹ̀ tó tètè comply. Ṣe pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ olóògùn ìbílẹ̀ àkànṣe oògùn ẹ̀yẹ́ ìkúnlẹ̀ á dẹ̀ bẹ̀rẹ̀ sí ní tà á. Ṣùgbọ́n gbàtọ̀ yẹ NAFDAC dìde, ó ní ìwọ tó bá fẹ́ ṣe advert lórí afẹ́fẹ́, o gbúdọ̀ ní NAFDAC number. Ìgbà yẹn náà ni daddy wa ni wọ́n lọ ṣe lab wọn tí wọ́n bẹ̀rẹ̀ sí ní pọ àwọn oògùn lóríṣiríṣi jáde. Torí náà wà lára àwọn ta Bẹ́ẹ̀ ni, ta kọ́kọ́ comply, ta dẹ̀ bẹ̀rẹ̀ sí ní NAFDAC approvals.
Ẹ jẹ́ first test. First set, àwọn tó kọ́kọ́ O gbogbo àwọn oògùn yín, ẹ gba approval lọ́wọ́ ìjọba. Èyẹn ti bàbá yín.
Bẹ́ẹ̀ni.
Ọdún mélòó bàbá yín lò lórí iṣẹ́ ìṣègùn kí wọ́n tó dágbére fáyé?
Ah, ó mà lé ní bí 40 ọdún.
Over 40 years.
Over 40 years. Over 40 years.
Tí wọ́n bá ń pé ẹ̀mí ọlá, ẹ̀mí ọlá, ṣe ẹ̀mí ọlá gan-an ni bàbá yín gan-an ní jẹ̀mí ọlá?
Màmá wọn ni Elizabeth Ẹ̀míọlá Adékúnlé.
Màmá tó bí bàbá yín.
Màmá tó bí bàbá tèmi.
Sólóògùn nìyá náà
Olóògùn bí àwọn ní ìyàwó gbogbo Èkìtì North kí wọ́n tó kú.
Tọ́jà gbọmọlà fún gbogbo Èkìtì.
Bẹ́ẹ̀ ni, wọ́n dẹ̀ ní kílíníìkì tiwọn tí wọ́n kọ́ ilé iṣẹ́ ògùn, àwọn tó ń ṣe admission.
Ilé ìgbẹ̀bí.
Bẹ́ẹ̀ ni.
Níyà wọn.
Níyà wọn.
Làwọn náà bá gbaṣẹ́ lọ́wọ́ rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àyíṣẹ́ yìí ti di sí àjẹbínú.
Àjẹbí ni.
Bá a bá wá ń sọ̀rọ̀ nípa àjẹbí yìí, kí ni ẹ fẹ́ sọ fáwọn oníṣègùn ìbílẹ̀ tí bá ń ṣoògùn?
Nítorí kàn ṣe dáadáa, kàn ṣe dáadáa.
Ìmọ̀ràn wo lẹ fẹ́ gbà wọ́n?
Bàbá mi sọ kínní kan wípé tó bá rí iná ọparun, ó máa ń jó wùwùwùwù, ó dẹ̀ máa jó tó máa kú. Ṣùgbọ́n tí wọ́n bá gbé àpòlá igi sínú iná, á máa jó steady, á dẹ̀ ní charcoal, á ní èédú, á dẹ̀ á jó pẹ́pẹ́pẹ́. Nítorí náà, ká ṣiṣẹ́ dáadáa, ká ṣe lọ́nà tá a fi lè fi lé ọmọ lọ́wọ́. Lórí ọ̀rọ̀ Veneton cleanser tá à ń sọ ọ̀rọ̀ ẹ̀, ó ti wà káàkiri ilé ìtajà ògùn. Tẹ́ bá lọ sí Agbéni, ó wà níbẹ̀. Lágbára Ọlọ́run, lọ́la à ń lọ ṣe marketing lágbéni. Ẹ̀yin gbogbo tó bá fẹ́ rajà, ò lè pàdé wa náà níbẹ̀. Ó wà ní ọ̀dọ̀ chairman wọn ní Agbéni níbẹ̀. Kó o wá lọ síbẹ̀ ní ó wà ní Solution Medicare ní Agbéni.
Ó wà ní ọ̀dọ̀ chairman ní Agbeni, ó wà ní Crown ní Challenge, ó wà ní Salem Lagodi Gate, ó wà ní Kúnlé Àrà níwájú UCH, ó wà ní Fumac ní Mobil Ring Road, ó wà ní Grace Park Lápáta, ó wà ní Medhelp ní Oríta, ó wà lọ́dọ̀ Isha Alao Enterprises Lágbeni. Àwọn ní chairman wọn, Isha Alao Enterprises ní Agbeni. Ìwọ tó bá fẹ́ rà, tó fẹ́ máa tún ta, ó lè lọ síbẹ̀. Ọlábọ́lá Odò Ọ̀nà ní opposite Our Lady Solat ní Eléwùrà ní ẹgbẹ́ GT Bank, ó wà bẹ́ẹ̀. Ó wà ní D&D lẹ́lẹ́yẹlé ní lẹ́yìn along Ológun Ẹrú Road. Ó wà ní Aslan Pharmacy lẹ́ opposite UCH Ìbàdàn. Ó wà ní Afro Farm lọ́mí Àdìo. Ó wà ní Kimberlite ní odò ọ̀nà Àpáta. Ó wà ní Livon Pharmacy ní New Bodija. Ó wà ní Pharma Flash Pharmacy níbi Bodija ojú irin. Ó wà ní Diadem ní Ọjọ́ nìbàdàn. Ó wà ní Solution Medicare ní Fọ̀kọ̀ Lágbéni.
Ọ̀dà.
À ń wá alágbàtà láti àwọn ìlú bíi Ọ̀yọ́, Ìlọrin, Abẹ́òkúta. Ẹ lè darapọ̀ mọ́ wa. Ìwọ tó bá fẹ́ invest, kó bẹ̀rẹ̀ sí ní ta ọjà, a máa fẹ́ ní distributor price. Ìwọ tó bá fẹ́ bá a ṣiṣẹ́, tó fẹ́ jẹ́ marketer, o lè yọjú sí iléeṣẹ́ wa. Kò pé nọ́mbà wa.
Ẹ wo bí- Mo fẹ́ béèrè kìnní kan. Ẹ̀ ń ka àwọn chemist ńláńlá tó lóko nìbàdàn.
Bẹ́ẹ̀ni.
Ẹ lóògùn yín èyí wọ bẹ̀.
Ó wọ bẹ̀.
Ọ̀nà wo long leg wo lẹ?
Kò sí long leg kankan. Tẹ́ bá ti ṣe nǹkan normal thing tí ó go oògùn yín tó wọ standard, ó máa wọ chemist. Kò sí long leg.
Standard lẹ gbé wọ bẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ẹ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi, 080.